Kí lèyí gan-an? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló tún dé? Kí ló tún ṣẹlẹ̀ gangan? Aláàfin of Ọ̀yọ́ gives Ọọ̀ni of Ife 48 hours to revoke Okanlomo chieftaincy title. The Aláàfin of Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, has issued a stern warning to the Ọọ̀ni of Ife, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, demanding the reversal of the chieftaincy title of Okanlomo of Yoruba land recently conferred on businessman Dọ̀tun Sanusi. In a statement signed by his Director of Media and Publicity, Bode Durojaye, the Alaafin described the Ooni's action as an affront to his authority, insisting that only the Alaafin reserved the exclusive right to bestow titles covering the entire Yoruba land. He accused the Ooni of overstepping his traditional jurisdiction and flouting a Supreme Court ruling which, according to him, had affirmed the Alaafin's exclusive powers in such matters. The statement further noted that the Ooni's instrument of office restricts his authority to the Ife area, covering Ife Central, Ife North, and Ife South local government. The Alaafin therefore ordered the Ooni to revoke the title within 48 hours or face unspecified consequences, stressing that his peace efforts should not be mistaken for weakness. He described the Ooni's action as unlawful and derogatory to the authority of the Alaafin, whom he referred to as the Titan of the Yoruba land. Oh my God. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ yín ọmọ Ọ̀yọ́? Gbogbo ọmọ káàárọ̀ òjíire. Kí ló dé tẹ́ fẹ́ sọ̀rọ̀ supremacy battle láàrin Aláàfin àti Ọ̀ọ̀ni? Tẹ́ ẹ sọ́ di ẹgbìnrin ọ̀tẹ̀ bá ti ń pàkan nìkan rú. Àní kẹ́ ẹ jẹ́ kí eégún burúkú kó wọgbó lọ, kí nǹkan burúkú ká gbá wọlẹ̀, ká gbá ọ̀tẹ̀ wọlẹ̀. Ẹ̀yin kan ìgbà yẹn lẹ ṣẹ̀ṣẹ̀ wá ń dá orin ọ̀tẹ̀, lẹ wá múra ọ̀tẹ̀, lẹ wá ní ọ̀tẹ̀ yẹn gangan gangan òun lẹ́yìn yàn láàyò. Èmi rò pé kíní ikú díẹ̀ káàtó o. Ṣé bí bàbá Aláàfin Ọ̀wọ́adé bí wọ́n ṣe rán ẹ̀yin media person náà wọn ká gbé síta lẹ ṣe gbé síta ẹ̀? Ẹ̀mí wípé Aláàfin Ọ̀wọ́adé wọ́n fún Ọọ̀ni ní 2 days, that is 48 hours, 2 days, kí wọ́n revoke oyè tí wọ́n fi jẹ, kí wọ́n revoke oyè tí wọ́n fi èèyàn kan jẹ as Ọ̀kanlọ́mọ of Yorùbá land, wípé Aláàfin of Ọ̀yọ́ nìkan ni wọ́n ní oore ọ̀fẹ́ láti máa fi ènìyàn jẹ of Yorùbá land. Hey! Kí ló dé tẹ ṣáà fẹ́ sọ ilẹ̀ gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, tẹ fẹ́ sọ di ogun, tẹ fẹ́ sọ gbogbo wa di ọmọ ìyá nínú Àwùsá? Kábíyèsí Ọba Ọ̀wọ́adé, ṣẹ̀dẹ̀rò wípé gbogbo kinní yìí á lọ rẹ̀ ṣá? Because kinní yìí gẹ́tà sí bí ó wà insultive o. It's a slap on gbogbo ọmọ káàárọ̀ òjíire face ipe Aláàfin ẹ̀ ń fi message ránṣẹ́ sí Ọ̀ọ̀nìrìṣà tí òun ṣe just commoner person like us láti máa fún wọn ní warning pẹ́yìn fún wọn ní ọjọ́ 2 kí wọ́n revoke oyè. Ṣé tẹ bá fẹ́ sọ wípé nǹkan tó ń ṣe yẹn kò wọn ò ní right láti ṣe, ṣé ọ̀nà tí ó yẹ kẹ́ gbé gbà lélẹ̀ bí ìgbà tẹ bá ń bá ọmọ abẹ́ yín sọ̀rọ̀? Àbí ẹ̀ understand ni? Àbí ẹ̀ mọ̀ pé ọ̀nà ilẹ̀ ń rí fáàsì sí ṣá? Bí Aláàfin ṣe ṣe gàgàrà nílẹ̀ Yorùbá lọ́ọ̀ ní ṣe ṣe gógóró. Ọ̀ọ̀nìrìṣà, ọ́fíìsì Ọ̀ọ̀nìrìṣà ò ní right láti máa fi irú message bẹ́ẹ̀ yẹn gan ránṣẹ́ sí yín nílẹ̀ Yorùbá. Ànígbà ẹ fẹ́ dá ogun lẹ̀, ṣàfẹ́ dọ́tẹ̀ lẹ̀ Aláàfin of Ọ̀yọ́. Ok o, ẹ jẹ́ àtúgbé pépà míì tó tún sọ. Aláàfin lambast Ọọ̀ni in fiery clash over chieftaincy title. The Aláàfin of Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Owóadé, on Monday strongly criticized the decision of the Ọọ̀ni of Ife, Ọba Enitan Ògúnwùsì, to confer the title of Okanlomo of Yoruba land on a businessman, Dọ̀tun Sanusi. The Ọọ̀ni at the weekend bestowed the title on Sanusi during the unveiling of Two Together, an indigenous social media and business networking platform held at Ilaji Hotel, Ibadan. Ẹ má bínú tí mi bá pronounce ẹ̀ dáadáa. Covering the title, Ogunwusi described Sanusi's commitment to the cultural and economic growth of the Yoruba race as unparalleled. But the Alaafin, in a statement issued on Monday through his media aide, Bode Durojaye, said the Ooni overstepped his bounds, insisting that no traditional ruler other than the Alaafin reserved Reserves the authority to confer a title covering the entire Yoruba land. Ọba Owoade demanded that the title be revoked within 48 hours or the Ooni should face the consequences. Consequences wo lẹ kàn pariwo? Consequences wo lẹ sọ? Okay, ẹ fẹ́ dógun lẹ̀ àbí ẹ fẹ́ dá wàhálà lẹ́ẹ̀lẹ́ Yorùbá? Ó ti yá. Ṣé mọ̀ wípé gbogbo wa àwa rò wípé gbogbo oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọba Ọ̀yọ́, bàbá ọba Ọ̀yọ́ tún jẹ́ àti so many other things tó ṣẹlẹ̀ lórí nǹkan tẹ́ ń gbé bọ̀, àwa rò wípé bí ọba Olúgbọ́n àti àwọn kankan tó ti súnmọ́ yín, wọ́n á bá yín sọ̀rọ̀. Àwa rò wípé bóyá ó ti wálẹ̀ díẹ̀díẹ̀. Ẹ rí gbogbo wa takété, à ń wò yín látọ̀kan, à ń wo gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ, bẹ́ẹ̀ ń bọ̀, tẹ́ ṣe ń lọ, tẹ́ ń bọ̀ bọ̀. Pẹ̀lú nǹkan tẹ́ gbé jáde, wàláì, from day one tẹ́ ti dé as Aláàfin, ọ̀tẹ̀, ogun, ìjà, òun ni ohun tí èmi ń rí lára yín. Bí ẹni wípé wọ́n dìídì gbé yín dìde torí Ọọ̀ni Aláàfin Ọ̀wádé. Ohun tí àwọn ọmọ káàárọ̀ òjìrè tá à ń rí, bẹ́ẹ̀ ni wípé nítorí àpèrè Ọọ̀nìrìṣà bí torí Ọọ̀ni Ògúnwùsì náà ṣe yàn yín síbẹ̀ yẹn, pẹ́yìn lẹ máa lè kápá wọn. Bẹ́ẹ̀ ni wípé múra ogun pẹ̀lú orí àpèrè Ọ̀nìrìṣà, bẹ́ẹ̀ ni pé múra ọ̀tẹ̀ àti ibikíbi tó bá lè já sí, àti gbogbo àwọn tó ń lùlù máa jó lọ nìṣó lẹ́yìn yín ká tó dé láti rí àwọn ọmọ wàhálà tó fi rún bo kíní wàlàwàlà wọn tí wọ́n ti ń dáná ogun ọ̀tẹ̀ wípé àwọn ò ní gbà, Ọọ̀ni ò ní rẹ̀tì láti fèèyàn kan jẹ́ of Yorùbá land. Tó bá jẹ́ wípé nígbà tí ọ̀rọ̀ bàbá ọba Ọ̀yọ́ tún jí dẹ̀ ṣẹlẹ̀ yín, èèyàn mi, ṣé mọ̀ wípé oríṣiríṣi messages la gbọ́ àgbọ̀débi wípé ìtàn oríṣiríṣi wípé Yorùbá land o remain in Ọ̀yọ́ land, káàárọ̀ òjíire remain the whole of ilẹ̀ gbogbo wa tó kù, tó já sí wípé ẹ sọ wípé Ọọ̀nìrìṣà o, kí wọ́n má fi anybody jẹ oyè of Yorùbá land, wípé ẹ̀yin ọmọ Ọ̀yọ́ nìkan lẹ̀ ń jẹ́ Yorùbá. Mo rò wípé pẹ̀lú nǹkan tẹ́ sọ ń bì, statement yẹn ti ń clear fún gbogbo àwọn ọmọ tó kù, àwọn ọmọ káàárọ̀ òjíire, wípé tá a bá ti wá látọ̀yọ́, a gbọ́dọ̀ máa claim ọmọ Yorùbá mọ́. But before then, ẹ jẹ́ ká wo fídíò yìí.
Èmi ń lo àsìkò yìí láti rọ gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ kóòtù òjíire, ẹ jẹ́ àkó fúnukú pẹ̀pá àrònú ká yóò kí akámọ́ lè dáhùn. Ó yẹ ká pàrọ̀ ká pọ̀dọ̀ fẹ́nu wa. Níta ní kòkó bó bọ̀ kò bọ́, ó ní jọ́ mẹ́jọ mẹ́jọ làwọn ń bọlé ọba. Ṣé ilé ọba tí ń bọ ni wọ́n fi kíkú oríire kó kú oríire ọmọ? Ṣé tó kàn ní ọ̀rọ̀ wa nù? Aláàfin ló dàgbà, ẹ̀yìn Aláàfin làgbà, ọ̀nìlà. Ṣé tó kàn nù? Kálukú ló mọ ọ̀nà tó gbà lórí ìtẹ́ o. Kò sì sí ọba tí wọ́n jẹ nílẹ̀ Yorùbá tán mú wọ mọ́sálásí tí wọ́n lọ wé láwàní fún un, tí wọ́n wá ní gbogbo ẹ̀yin àáfàá ní kẹ́pẹ́jọ. Ọba kan ò sì ní jẹ nílùú ìlú kan pé ẹnu ọba tó jẹ o, àwọn mùsùlùmí nìkan ní ọjọba lé lórí o. Bẹ́ẹ̀ bá sì jẹ́ pásítọ̀ tó bá ti jẹ ọba, wọn ò ní sọ pé ẹnu àti ó jọmọ lẹ́yìn Kristi nìkan ní ọjọba lé lórí o. Lágbájá ni ó wàá wọná, tàmẹ̀dò ni ó wà lìjánná, èyí ò sí lọ́wọ́ tèmi o. Àmì mi mo mọ tó bá ìlú tèmi mu, kálukú náà ló mọ tó bá ìlú tiẹ̀ mu. Bàbá wa ní bí a ti ń ṣe ń lu kan lèyìn ó máa ṣe. A lè kó àṣà lóòótọ́, ṣùgbọ́n sí àṣà tí ò ní pa lára ni.
Lẹ́yìn náà ti rí interview Aláàfin Ọ̀wọ́adé. Àwọn òbẹ́ nìkan jà ní tiwọn o. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ti Aláàfin, tí ẹ̀ ń sọ wípé ìlú ogun lẹ̀ ń lù fún wọn pé kán wá jó sí, mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo wa, kò séèyàn tí ò gbọ́rọ̀, tí ò gbọ́ èdè nínú àti níta. Tẹ́ ẹ bá bẹ́ẹ̀ bá ṣe wò gan àmọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ jáde, àmọ́ ibi tó ń lọ, àmọ̀túnmọ̀, àfi tá a bá fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin ò bẹ́ nìkan jà, tá lẹ́ wá rò wípé ó ń bá yín jà? Ẹ̀yin ò notice Aláàfin Ọ̀wọ́adé? Kò ṣe pé bí àmọ́ ń gbèsè ẹ̀yìn èèyàn kan o. Ohun táwa jọ ń rí, gbogbo wa jọ ń rí online ni. Aláàfin Ọ̀wọ́adé, àtìgbà tẹ́tí débẹ̀, tẹ́tí ń kúrú, tẹ́tí ń ga, tẹ́tí ń ṣoríṣiríṣi, ìjẹ́ rí kí Ọ̀ọ̀nìrìṣà kan dá sí yín? Ẹ̀rí pọ́n dákẹ́, wọn ò rí ti side yín rò. Ohun tí wọ́n fẹ́ ṣe òun fún ìtẹ̀síwájú ilẹ̀ káàárọ̀ òjíire, òun ni wọ́n gbájúmọ́. And ìbá better kẹ́yìn náà ṣe the same thing. Ṣe rí ọ̀tẹ̀ tẹ́ fẹ́ tẹ́ bẹ̀rẹ̀ ìlú ẹ̀ yìí, kò lè lu ìlú tó máa dùn fún anybody. Ìlú yẹn á kan, ijó á kan. Ẹ jẹ́ agbọ́délẹ̀. The Ooni of Ife is behaving as if there is no authority to check and call him to order. Because of that above the law syndrome of his, he is in the habit of walking on everybody's back, including the apex court in the country, the Supreme Court, which had ruled on the inclusive, exclusive, sorry, preserve of the Alaafin to confer any chieftaincy title that covers the entire Yoruba land. So from the apex court and the Supreme Court, wọ́n ti sọ wípé Aláàfin nìkan ni wọ́n ní right Láti máa fi oyè of Yorùbá land jẹ. Ìgbà tẹ́ ti wá rí bẹ́ẹ̀, ẹ jọ, ṣé kò sí Council of Obas eléyìí tẹ́ ṣe ń sáré bọ̀ ní online tẹ́ fẹ́ wá sọ̀rọ̀? Ẹ ti fẹ́ kí gbogbo wa dá sí, àbí àdẹ̀ ti dá sí? Bẹ́ẹ̀ ṣe fẹ́ ká dá sí yẹn, àwa ní dá sí tọ́kẹ́ máa sọ wípé ṣe là ń ṣọ̀tẹ̀ o, torí àwọn Council of Obas wà ń bẹ̀, àwọn ọmọ káàárọ̀ òjíire wà ń bẹ̀, tẹ́ lè fọ̀rọ̀ lọ, tẹ́ lè ṣe kínní láàrin ara yín tí ò ní dé orí social media. Ìgbà tẹ́ dẹ̀ ti fẹ́ kí social media dá sí yẹn, here we are. Ó ti tán. Royal superiority battle: Ọọ̀ni ignores Aláàfin, says 48 hours ultimatum my foot. Ṣebí nǹkan tẹ́ fẹ́ gbọ́ nìyẹn, kò sí wàhálà. Ọọ̀ni of Ife, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, has ignored the 48 hours issued him by the Aláàfin of Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, to revoke the Ọ̀kanlọ́mọ of Yorùbá land title conferred on business tycoon Dọ̀tun Sanusi. Ọọ̀ni media aide Moses Olafare disclosed this on his Facebook page early Tuesday morning. Ìyẹn ní. Olafare, who described the Alaafin ultimatum as the empty threat of the Alawada Babasala Epa, however, said the Ooni had directed him not to respond to the statement by the Oyo monarch on the Okanlomo chieftaincy crisis. "We cannot dignify the undignifiable with an official response," Ooni spokesman added. Oh my God, saying, "We leave the matter to be handled in the public court of opinion as it is already being treated." You see? Olafare wrote on his Facebook page, "My principal has directed me against issuing a press release on the empty threat of the Alawada Babasala. I beg to disappoint you, gentlemen of the press. We cannot dignify the undignified with an official response. We leave this matter to be handled in the public court of opinion as it is already being treated. Let's rather focus on narratives that unite us rather than the one capable of dividing us. No press release, please. 48 hours my foot." Eh? 48 hours my foot. Òun ní Ọọ̀ni ìrìṣà báyìí ní media aide wọn náà fi reply Aláàfin. Ẹ jọ, Ọlọ́run ní faṣọ iyì mọ́ wa lára o. Aṣọ iyì tọ́lọ́run bá gbé wọ̀ wá, nífọwọ́ ara wa máa ṣáná mọ́, ká máa da petrol sí, ká máa ṣáná sí, àbí ta aṣọ àlàtà gbé wọ̀, ká máa fúnra wa depo sí o. Nígbà tó ti wá bọ́ sí rádaràdà bẹ́ẹ̀, àbẹ́yìn ò rí pé rádaràdà ti wọ̀? What is the meaning of this láàrin Aláàfin àti Ọ̀ọ̀ni? Ṣùgbọ́n tá a bá jókòó, gbogbo ọmọ káàárọ̀ òjíire, torí ọ̀rọ̀ yẹn ti ń dojúrú báyìí, ẹ jẹ́ a máa lo ọmọ káàárọ̀ òjíire, torí tá a bá lo ọmọ Yorùbá bẹ́ẹ̀ àbí ọmọ Òdùà, ó ti dogun, wọ́n ti pín fúnra wọn. Ẹ jẹ́ a máa lo káàárọ̀ òjíire títí dìgbà táwọn méjèèjì á fi wà ókè. Ẹ wà ókè o, ẹ má ṣe mí gbọ́ tẹ fi máa sort gbogbo supremacy battle àárín yín. Idea ni mo kàn mú wá. Kí ni ìtumọ̀ eléyìí? Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ káàárọ̀ òjíire, ṣé nǹkan tó ṣẹlẹ̀, wọn ò lè ṣe láàrin ara wọn, kan pé meeting láàrin ara wọn, kan sort it out? Nígbà tí Aláàfin dẹ̀ ti wá wò wípé ọ̀nà àbáyọ táwọn lè fi sort it out ní kẹgbẹ́ wá online, gbogbo nǹkan tá a bá ti wá ṣe sí online, kẹ́ ẹ láwọ́ yín, kẹ́ fomi lónìí. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Ọ̀yọ́, àwa mọṣẹ́ ọwọ́ yín o. Àmẹ̀yìn kan tẹ́ ti ń jàjà ikọ́ tó fi Aláàfin of Ọ̀yọ́ kan tó fi jẹ, tẹ́ ti máa ń sọ wípé oyè jíjẹ pé of Yorùbá land, Ọọ̀ni ò ní right sí. Àdẹ̀mọ̀ wípé ẹ̀yin náà lẹ gbé ìgbésẹ̀ yẹn tẹ́ ẹ̀ jẹ́ jíìn nínú gò. Afẹ́kẹ́ mọ̀ wípé gbogbo bẹ́ẹ̀ ṣe ń lu ìlú ìbàjẹ́ nílẹ̀ káàró òjíire, tẹ́ ṣe ń dáná ọ̀tẹ̀, ẹ ṣáà fẹ́ kí ọ̀tẹ̀ kó jẹ́ wípé òun la máa máa gbámú, kí gbogbo wa máa kọjú ìjà síra wa, ká má lè bára wa ṣe, kó má sí ìṣọ̀kan, kó má sí ìrẹ́pọ̀, all because ẹ̀yin kan fẹ́ believe wípé gbogbo ọmọ káàró òjíire tó kù, abẹ́ ẹ̀yin la gbúdọ̀ wà. Èèyàn tó máa kó àwọn èèyàn sábẹ́ ẹ̀ wùwà olórí. So far so good, àti ìrí nǹkan tó jẹ́ èèyàn tó nǹkan tó jẹ́ olórí lórí àpèrè Aláàfin lẹ́nu ìgbà tí bàbá Aláàfin Ọ̀wọ́adé dé, tá a fi lè sọ wípé àgbà láti wà lábẹ́ yín, kò tí ì sí. Kí ló dé? Ẹ sì jẹ́ kó gun omi. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, wọ́n ní ẹ̀yin ilẹ̀ ń dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n ní ní o, wọ́n ní Ọ̀yọ́ ní orísun ọ̀tẹ̀ tó ń ja ọmọ káàárọ̀ òjíire. Wọ́n ní gbogbo ẹgbìnrin ọ̀tẹ̀ bá ti ń pàkọ́tì kan ń rú, wọ́n ní àtọ̀yọ́ ló ti ń wá. Wọ́n ní ìlú Ọ̀yọ́ nìkan ni wọ́n ti ń jí ojúmọ́ kan àbòsí kan, ojúmọ́ kan ọ̀tẹ̀ kan. Mo ní kí ló wá dé tó tó bẹ́ẹ̀? Kí ló dé tó tó bẹ́ẹ̀? Kí ló yẹ, kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn ni? Bàbá Aláàfin Ọ̀wọ́adé, lẹ́nu ìgbà tẹ́ dé, èmi rò wípé àwọn nǹkan tó kù díẹ̀ káàtó ló yẹ kẹ́ máa gbájúmọ́, kẹ́ máa unite everybody. Ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí wọ́n fi reply yín? Wọ́n náwọn máa rather pay more attention on what will unite us as one, not what will separate us.
Somebody tún lè ṣe, somebody balẹ̀ jẹ́. Àtìgbà tẹ́ ti dé, ìjà supremacy battle ó lẹ̀ ń jà kiri. Kò sí gbogbo information yìí tí ò sí lọ́wọ́ tèmi. Bẹ́ẹ̀ ṣe wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń lọ káàkiri tá ẹ fetí kọ́lẹ̀ gbogbo ibi tí Ọ̀ọ̀nìrìṣà bá fẹ́ lọ, tẹ́yìn náà fẹ́ débẹ̀ ṣáájú wọn, kẹ́ lọ introduce ara yín pé ipò tí wọ́n fi Ọ̀ọ̀ni sí o, ẹ̀yin lẹ ní right láti wà ń bẹ̀. Ṣé nǹkan tẹ́ wá ṣe nìyẹn? Kì í ṣe pé ẹ fẹ́ mú ilé ilẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin àti gbogbo ẹ̀. Èmi rò pé ẹ fẹ́ gbé lọ sókè ni. Èmi rò pé ẹ fẹ́ mú nǹkan rere, ẹ fẹ́ fi lọ́lẹ̀ ní Ọ̀yọ́ State ìgbà ọ̀tun. Ṣùgbọ́n a wá rí wípé gbogbo ìgbìnrin ọ̀tẹ̀ káàrọ̀ òjíire, ẹ̀yin lẹ gbèrú, ẹ̀yin lẹ ń gbé bọ̀. Ẹ bẹ́kùn gbogbo wa ní bùbá. You are welcome. Tó bá jẹ́ pé yẹn lẹ fẹ́ ṣe ẹ, ó ti yá. Tó bá ti yegun yín, ó sì ti yá ọ̀rẹ́ títí wa náà. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ jàre. Cattle breeder threatening to halt livestock sales in Oyo over anti-grazing. Cattle breeders in Oyo State have threatened to halt the sales of milk, cow, goat, and rams within 2 weeks. They also vow to shut down butcheries and intermediary businesses, including all cattle markets across the state. The ultimatum, which took effect on Tuesday, August 12. Can you imagine? In 2024, the state government established the Oyo State Rule of Law and Enforcement Authority to implement various laws, including those against open cattle grazing, traffic violation, open defecation, and indiscriminate waste disposal. Can you imagine? The 2-week deadline was announced on Tuesday during a media parley held at Akinyele in Ibadan by the Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, Miyetti Allah Kautal Hore Fulani, the National Association of Cattle Dealers, Processors and Marketers of Nigeria, and other socio-cultural associations in the cattle business value chain. The group urged the state government to address their grievances properly or face an indefinite strike. They complained that even cattle not grazed in open fields were being seized by enforcement team. MACBAN chairman in Oyo State, Alhaji Ibrahim Jiji, expressed frustration over the implementation of the anti-grazing law, describing it as harsh. No, kò harsh. Kò harsh. Ẹ jẹ́ akíra fún Governor Mákindé of Ọ̀yọ́. Ṣebí gbogbo yín la rí bẹ́ẹ̀ ṣe máa fi màálù tẹ máa kó káàkiri àárín títì, àárín agboolé, tẹ máa lọ fi ń jẹko. Wọ́n ti pass law yẹn, ẹ wá ń threaten Ọ̀yọ́ State government wípé ẹ ní ẹ máa go on strike for 2 weeks, ẹ ní produce, ẹ ní jẹ́, ẹ ní ta milk, cow milk, ẹ ní ta ẹran, ẹ ní ta ewúrẹ́, ẹ ní ta ògúfe, ẹ ní ta màálù, ẹ ní ta ohun tó bá wù yín ní kẹ́ ẹ dá lára. That law has come to stay. Àbí kílẹ̀ ní mo wí, ẹ̀yin ọmọ káàró òjíire? Ẹ jẹ́ à support Governor Mákindé. Ẹni Miyetti Allah cattle breeder tí yóò bá ti lè face law Ọ̀yọ́ State, kó gbogbo káwẹ́ ó di náà. Ti ṣé dandan ní ká wà bẹ́ẹ̀ ni? Ṣé dandan ní ká wà lọ́yọ̀ọ́ ni? Ẹ̀mí àwọn èèyàn oníyebíye, ó jẹ́ ẹ̀mí wo jẹ́ iyebíye ju màálù lọ́dọ̀ tí yẹn ní north ní iye ẹ̀mí màálù ti jẹ́ iyebíye ju ènìyàn lọ lọ́dọ̀ tí wà. Reverse is the case. Màálù ẹran lásánlàsàn ni. Lórí nǹkan tí bàbá wa Mákindé ṣe ń bẹ̀ yẹn, àṣegbé ni o. Tẹ́ bá wù yẹn strike, ó bá wù yẹn má strike, alálà alálà yín. Má gbàgbé láti bá mi drop ẹ comment ẹ sábẹ́ fídíò yìí. Ẹ o, Aláàfin Ọ̀wọ́adé palẹ̀ ogun mọ́, ó ti jáde o. Wọ́n ti fọwọ́ ara wọn gbé jáde páwọn ti ṣetán ogun pẹ̀lú Ọ̀ọ̀ni Palace. Wọ́n láwọn ti múra ogun pẹ̀lú gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire o. Wọ́n lógun náà bá wá sórí sí orí àpèrè Aláàfin, wọ́n lọ́tẹ̀ òun làwọn wá ṣe. Àwa náà dẹ̀ ń welcome yín o, pé máa bẹ́kùn wá ní bùbá. Ṣùgbọ́n a fẹ́ sọ fún yín wípé ṣé ẹ rí ogun tẹ́lẹ̀ gbé wá yẹn, ogun tẹ́ máa tẹ́ tó wà lẹ̀, ẹ máa sọ wípé kálẹ̀ mọ̀ kẹ́ má try ẹ̀ ni. Ṣe rí ọ̀tẹ̀ tẹ́ ń gbé bọ̀, àwa sọ fún yín pé máa ṣọ̀tẹ̀rù, máa ṣọ̀tẹ̀ máa rù làwa náà. Ojúmọ́ kan ọ̀tẹ̀ kan, ìṣẹ́jú kan ọ̀tẹ̀ kan, ara kan, èdè kan, àṣà kan, ẹ ní láìkẹ́ gbogbo nǹkan burúkú burúkú tẹ̀ ń gbé bọ̀ yẹn àti ní bàjẹ́ nílẹ̀, ó pọ̀, ó pọ̀ yẹn yẹn yẹn. Ṣùgbọ́n tá a bá ti dójú agbami tán, ẹ má sọ wípé ó ti pọ̀ ju o, ẹ má sọ pé orí ń ta anybody o, torí a máa fà á já gan ni. Orúkọ tèmi ò yí padà, Ìyé Dára Kowó ni mò ń jẹ́. Bá mi share fídíò kó kàn wọ́n lára lọ́yọ̀ọ́.